Ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bàbá olówó bùsọ̀bùsọ̀ kan tó jẹ́ wípé iṣẹ́ láabi lọ́yàn láàyò. Níbo nílé ayé ọ̀hún ń lọ báyìí torí pẹ̀rù ó sì ń bà nìyàn. Nígbà tẹ́nìyàn gbé odidi aláboyún, ó sì lọ rèé gbé, ó sì sín lóòyẹ̀ torí àti lówó àti lọ́lá láyé. Ẹ rí fídíò lónìí. Arákùnrin yìí tó bá lọ patí báyìí yóò sì bú báyìí yóò sì fọ́n sókè búra. Òun kálukọ́ pariwo ṣe bó lówó kúkú láyé mọ̀. Owó ní ń jẹ́ mọ́ bá ọ̀tàn, ìyà ní ń jẹ́ ta ló mọ̀ rí béèyàn bá ọ̀ sùn títí nu ayé, ṣùgbọ́n tí ẹ̀yìn kọ̀ọ̀rọ̀ ajé jẹun wọ́n ní Ọlọ́run gbàdúrà rẹ̀ ni o. Kò sẹ́ni tó fẹ́ mọ bó o ṣe ṣèdánwò rìsọ́ọ̀tì tó o bá gbé jáde èló ń kálukú fẹ́ rí. Arákùnrin yìí ọkọ̀ oríṣiríṣi, ilé oríṣiríṣi lọ́kọ̀, ṣùgbọ́n aláboyún kan ń bẹ nínú ilé ẹ̀ tó sin lóòyẹ̀ tí yòó ń pọ̀wọ́ jáde. Kì í wá ṣẹyọ kan, kì í ṣe méjì, bó o làṣírí ẹ̀ ṣe wá tú. Ń ṣàlàyé fún yín pé ẹ má wù ẹni tí àyà ẹ̀ tó bá ní nǹkan tí ó lè kó láyà jẹ, má wulẹ̀ wá sórí ìkànnì Facebook tó bá tásìkò ní, ṣùgbọ́n ní ìsìn ẹ sì lè wà àwọn eléyìí. Ilé tarákùnrin ọ̀hún, ara àwọn ilé tó kọ́ kì í ṣe ẹyọkan lọ́kọ́ o. Òun láòkọ́ gbé sí iná ọ̀yálé. Ara àwọn ilé tó kọ́ ni wọ́n ń dàwó yìí o.
This is one of the buildings used for kidnapping in Isiagu, precisely Umumba, Isiagu.
Mo mú un láti ilẹ̀ ní o, bàbá débì kan ní ìsìn ẹ̀rù ó bà àwọn èèyàn.
Isiagu Mumba. Tonight, this building is going down.
Àbẹ́ẹ̀rí lé.
As directed by His Excellency Governor Peter Mbah, Enugu State has zero tolerance for criminality, any form of criminality. So today, the security busted them, the criminals,
Ara àwọn ilé tarákùnrin ọ̀hún kọ́ rèé.
with evidence.
Kì í ṣe ẹyọkan ló ní o. Ara àwọn ilé ni mo pè é.
Some of the buildings had actually gone down, and this one is going down.
Odidi aláboyún ó sì gbé e sínú ilé.
If you are a kidnapper, you are a ritualist. It's better you leave Enugu State at once, or you be caught.
Ibi tó ẹni pé wọ́n ń fọ́ ibẹ̀, ṣé ẹ̀ ń gbọ́rọ̀ jígà? Ẹ̀ dígà lọ́yọ̀ọ́ àpè, ṣùgbọ́n táwọn èèyàn mọ̀ sí ni jígà. Ibẹ̀ ni wọ́n ń fọ́ yìí o. Ibi tó tò àwọn aláboyún sí lọ rẹ́rẹ́rẹ́. Ṣé ẹ sí rí wọn díẹ̀díẹ̀? Ṣé wọ́n ti fọ́ ibi díẹ̀? Fídíò tó fi wọ́n gangan ń bẹ o, aṣọ rẹ o. Ṣé ń gbọ́? Ṣẹ́ríbi tó tò àwọn èèyàn sí, òun sì ń náwó ń ta. Ṣùgbọ́n nǹkan tó jáde túbẹ̀ ni pé àwọn èèyàn wọn máa jẹ́ra. Kábíyèsí Olódùmarè. Ẹ tí ì rí nǹkan kan láàárọ̀ yìí o. Wọ́n sì ń fọ́ ibẹ̀ lọ́wọ́ ní kankéré, àwọn sìmẹ́ǹtì tó fi sebẹ̀ tó fi sí ilé ẹ̀ pa ọlágbára pọ̀. Ẹ rí i pé ń ta kínú gan padà ní kí n tán fi ń sọ sọ̀nkú. Inú èèyàn máa jìn pọ̀ o. Yóò sì bọ́ ta, yóò sì máa náwó bí ẹlẹ́dà. Àbẹ́ẹ̀rí pẹ́ni tí ń sọ gan ìsà ń ta kíní padà ní àwọn sìmẹ́ǹtì tí wọ́n míì sí sìmẹ́ǹtì wọn yé pẹ̀ rárá, ọkàn kéré ẹ̀ pamọ́ bẹ̀ ni. Ha!
Ilé ayé tá a fi ilẹ̀ yìí náà. Bí ọkùnrin tó sangun bíi mẹ́fà wọ́n ń gbà fúnra wọn náà fi ń sọ. Ọkùnrin bíi mẹ́fà ní ń sọ kùàkùà. Ṣé ń gbọ́? Wọ́n ní the guy dey fresh, aṣágbọ́yún bàbá gbédè mí. The guy dey fresh ń náwó bíi ẹlẹ́dà ni ẹ rí bí títí ń náwó. Ẹ rí bí títí ń náwó náà ní ìsìn. Kábíyèsí Olódùmarè. Inú èèyàn máa jìn o. Ẹ rí bí àwọn ọkùnrin bíi 7 bíi 8 ni wọ́n wà ńbẹ̀ tí wọ́n ń sọ ibẹ̀ kó tó di wípé wọ́n wá rí àwọn aláboyún ọ̀hún tí ń wò yóríyórí ń sàlẹ̀. Àní wọn ò jẹrà nínú ibi tí wọ́n wà, wọ́n ti kú wọn sì jẹrà. Ayé ń bẹ, èèyàn wà o, èèyàn abìdí yàn-án. Jókòó ni ṣe róyún kun ẹ̀, ṣe róyún kun aláboyún ọ̀hún àbẹ́ róyún kun ẹ̀, ṣe rí pé ó jókòó ni. Kí ni ń bẹ lọ́wọ́ aláboyún? Ṣé gbá ni àbí kí ló gbé dání? Ilé ayé, ilé asán, àfọ́bàmúlẹ̀ lásán tó ń kálukú padà kú ẹsẹ̀ mẹ́fà. Kí ni dẹ́sì wí? Oyún ẹ̀ ti ga, kìí sóyún oṣù méjì mẹ́ta. Ṣẹ́bẹ́ yìí náà ń wòlé kan ní Facebook Splash FM. Oyún bí oṣù bíi mẹ́sàn-án nǹkan kan ni. Èèyàn abìdí yàn-án. Ẹ dákun, mo tiẹ̀ fẹ́ mọ̀ ṣé tó bá powó nu sọ́kàwé òun, ṣé tó bá po, ṣé kò yé mi ẹ̀yin àgbààgbà, ṣé nu sọ́kàwé ni ó ti rówó ni àbínú kànáà láti pé ni? Kò yé mi. Owó la mọ̀ àfi ti ọmọlúàbí ṣe mọ́. Béèyàn bá ti lówó báyìí kò sí nǹkan kan mọ́. Èmi ìbá tiẹ̀ ní kí wọ́n sùn mẹ́, bí ìbá ṣe pé dẹ́sí ní má ní wọ́n sùn mẹ́ o, má ní wọ́n sùn mẹ́ o, ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ń bà mí o. Àbẹ́ ẹ̀rọyún tí ń bẹnu aláboyún ọ̀hún kìí ṣe nìkan, kìí ṣe méjì, kìí.